Tọ́ mi ó ní ó já ràn.
Níbo lẹ bọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà dé báyìí?
Ẹ ọpẹ́ ní fọlọ́run pé appeal tá à ń ṣe lọ àti wà lẹ́nu láti bí ọdún kan tá à ń ṣe pẹ̀lú ìjọba Èkó, látàrí pé ẹ mọ̀ pé gbogbo ẹjọ́ tí wọ́n dá, wọ́n ní kò sí ẹ̀rí pé Bàbá Ìjẹ̀ṣà bọ́mọ sùn. Wọ́n ní kò jẹ̀bi yẹn. Ìdí tí wọ́n ṣe rán lọ sí ẹ̀wọ̀n gbére nìyẹn tí ìjọba Èkó ń béèrè fún. Àmọ́ èyí tí wọ́n tá à ń jà lórí ẹ̀, òun ni pé ẹni is guilty of sexual assault of a minor. Àmọ́ gbogbo ẹ̀rí ló wà nílé ẹjọ́ pé wọ́n pè wá kó wá ṣe fíìmù ni. Ọmọ tó pè náà, ó jẹ́wọ́ nu kóòtù pé fíìmù lọ sọ fóun pé kóun bá Bàbá Ìjẹ̀ṣà ṣe.
Actress ni?
Kò ń ṣe actress, skit ni wọ́n pe Bàbá Ìjẹ̀ṣà ní Princess pè. Gbogbo ẹ̀rí tó dẹ̀ fi pè wá fi ṣe fíìmù wà ń bẹ̀. Then n tí ó dẹ̀ tún ṣe mí kàyéfì tèmi tiẹ̀ ń tẹ̀sán wọn nítorí yẹn, ọwọ́ appeal nìyẹn wà. Òun ni pé kí ló dé tí wọ́n bò ẹni tí ó bá ọmọ yẹn sùn tán rí àtọ̀ ẹ̀ lára ẹ̀? Kí ló dé tán ní kẹ́ni yẹn máa rìn lọ free? Nítorí wọ́n jọ mú wọn papọ̀ ni. Ọlọ́pàá ṣe iṣẹ́ wọn bí iṣẹ́. Wọ́n dẹ̀ ní ìwọ arákùnrin Dàmọ́lá Adékọ́lá ni ọmọ ife ẹ̀sùn kọ̀ pé àtọ̀tọ̀ bá lára àwọn yìí o, kò ń ṣe ti Bàbá Ìjẹ̀ṣà o. Bàbá Ìjẹ̀ṣà ò bóun sùn, ṣùgbọ́n àwọn tó ń bóun sùn ní bọ̀dá Dàmọ́lá, ìyẹn Dàmọ́lá Adékọ́lá.
Ẹ má dàá kọ.
Ẹ máa dárúkọ, kò ń ṣe nǹkan tó bò ìyẹn ṣe ẹ mú yẹn àti security ilé wọn tó ń jẹ́ Òkèlè. Àwọn méjèèjì yẹn ń rìn láyọ̀ àtàláfíà.
Bàbá, ẹ pè mí padà yá.
Ṣó ti yé yín? So gbogbo yẹn lèmi ń bá ẹ láti rí pọ́n gbé àwọn ẹni yẹn wá, torí kí ni ìdí tẹ́ni yẹn ò ṣe wà nílé ẹjọ́? Torí pé kò ń ṣe pọ́n fẹ̀sùn kàn nìkan, òun náà jẹ́wọ́, ọlọ́pàá gbé, wọ́n dé arrest ẹ̀. So in the same case, same victim, same, why tẹ́ni yẹn ṣe ń rìn free? Ṣé nítorí pé ó mọ̀ pé ọjọ́ orí ọmọ yẹn ò kì í ṣe 14 tí wọ́n pè, àgbàlagbà ni.
Ọmọ ọdún mélòó ni?
Wọ́n pè 14, ṣùgbọ́n tó fi ṣe gbogbo ẹjọ́ yẹn, ordinary birth certificate wọn mú wá láti prove ọjọ́ orí ẹ̀. Ìyá ọmọ yẹn dẹ̀ ń wá kóòtù léraléra, kò wọ́n mú síta pé lábẹ́ òfin, tá a bá rí birth certificate, ẹni tó bí ọmọ gangan tàbí àgbàlagbà tó wà bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́rìí. Tá a bá rí yẹn, kó ṣe test. A rí birth certificate, ìyá ọmọ wà bẹ́ẹ̀, wọ́n ti síta kó wá jẹ́rìí, wọ́n ṣe medical. Gbogbo yẹn is part of those things tí à ń fà lọ pẹ̀lú appeal. Wọ́n dẹ̀ ti ṣe gbogbo appeal tán, ìdájọ́ là ń dúró dè báyìí. Kọ́mádà yẹn pé yàn ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, ọwọ́ judiciary nìyẹn wà.
Èló ló gbà lọ Bàbá Ìjẹ̀ṣà?
Ṣé Bàbá Ìjẹ̀ṣà lówó tó lè fẹ́ bèrè? Àfi tẹ́mi bá tún máa fún lówó.
Ntọ́jẹ́ ń wí bẹ́ẹ̀ ni pé ọgbọ́rọ̀ èrò pọ̀.
Ẹ òun ni mo ẹ mọ̀ pé ilé ayé yìí, ọ̀nà ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Lákọ̀ọ́kọ́ náà, máa ń sọ pé èèyàn ò gbọ́dọ̀ fọwọ́ kan ọmọ kékeré, àmọ́ the debt we owe every child is protection. Ohun tó bá ti mú wọ ìyá gangan, torí pé bóyá àánú ń bí ẹ, o fẹ́ bà tọkùnrin kan jẹ́ mọ́tẹ́, gbogbo nǹkan kí nǹkan tẹ bá fẹ́ ṣe pẹ̀lú ọkùnrin, ẹ má involve ọmọdé. Tí ibi tẹ bá involve ọmọdé, tí irú àwa bá wà ń bẹ́ẹ̀, a máa sọ̀rọ̀. Ọlọ́pàá tó bá dán wò, tẹ́mi ò bá súnra mi wájú police station yẹn, àfi tọ́lọ́pàá yẹn bá padà rí ẹ̀wọ̀n yìí. Ẹ gbọ́dọ̀ fi ọmọ kékeré dẹ̀yàn, ẹ gbọ́dọ̀ kóṣọ ọmọ kékeré pé gbé ara ẹ sílẹ̀, mo fẹ́ kọ́ bá ẹ sùn kí n lè rí ẹ̀rí. Débi pé ìwọ Princess wa lọ ń fi kámẹ́rà síbi kan, it's child pornography. Kò sẹ́ni náà lábẹ́ òfin, adájọ́ ni o, ọlọ́pàá ni o, òbí ni o, tó máa nóun dídí ìfẹ́ record bó ṣe ń bá ọmọ kékeré ní àjọṣepọ̀, bóyá wọ́n kiss, ó gbọ́dọ̀ dánwò. Ẹranko gan ò ní fi ọmọ ẹ̀ dẹ́ ikú àbí kó fi dẹ jàǹbá. So gbogbo yẹn la dẹ̀ sí sọ fún wọn lọ́rọ̀ pé ìdí tèmi ṣe ń tẹ̀sán wọn ni kò ṣe torí pé Bàbá Ìjẹ̀ṣà nìkan. Ẹ fẹ́ fi bóyá wọ́n fẹ́ fìyà jẹ ni o, bóyá ó ṣẹ̀yàn kan ni o, wàhálà tí akọ́jọ́ máa rán yẹn. Tó bá jẹ́ pé wà ní òfin wa, tó bá ti ṣẹ̀yàn kan, mo lè dẹ páńpẹ́ fún ẹ kí n dẹ̀ gbé lọ bá òfin pé ó yẹ òfin, mo ti dẹ páńpẹ́ fún ọ, yẹ bá mi fìyà jẹ. Ibi tó wà ní òfin, ibi tó wà kọ́ máa lò ó, kájọ máa wúra wa. Àmọ́ ibi tó ti involve ọmọdé, we must fight for it, because tá a bá ti yanjú ẹ̀, a lè tẹ̀síwájú. Tẹ́ bá wo dáadáa sí, ọmọ ọdún 12, 13 ló fi ń ṣọmọ ọ̀dọ̀. Wọ́n máa fi ọmọ kékeré máa tọ́jú ọmọ kékeré. Ẹlòmíràn fọmọ ọdún 13 máa fi máa tọ́jú àwọn òbí ẹ̀. Ègún àwọn tí yóò jẹ́ sí kí Nàìjíríà tẹ̀síwájú nìyẹn. Òun ni gbogbo òṣòro tá à ń là kọjá. Kò ń ṣe olóṣèlú ni problem wa, àwa aráàlú ni.
Ẹ jẹ́ àsáré lọ gbọ́kẹ̀dẹ̀ àti ìpolówó ọjà méjì. Àwọn èèyàn ń ṣẹ́jú sí mi lókè lọ́hùn.
Tí ó jáde, ah, kò sẹ́ni tí mi ò sọ, pásítọ̀ gan ṣọ́ọ̀ṣì wa.
Bó o lẹ ṣe á di mọ́níjà Bàbá Sùwé?
Ayé yẹn á da nígbà tó di pé òbí kọrin kan gbà kan ní tó bá lọ́gbọ́n ṣàfisíkùn ara ẹ̀. So nígbà tí Bàbá Sùwé wá set up Filmmakers Nigeria Limited, wọ́n máa ní kámẹ́rà, wọ́n ní gbogbo ẹ̀, torí pé mo ní idea Accounting gbogbo ẹ̀ àti bọ́yìí máa manage kiri. Mo ṣe ń suggest fún wọn nìyẹn pé, sir, business yìí bẹ́ẹ̀ ṣe lè ṣe lélẹ̀. Ń bá wọn tó gbogbo bí ọ́fíìsì máa lọ. Bàbá ṣe sọ fún mi pé àti manager o àti messenger o, jájájá ló gbẹ̀yìn méjèèjì o, kí n máa manage ibẹ̀ yẹn o, kí n lè máa manage àwọn ohun tí wọ́n fẹ́ sọ, kọ́ máa mú script wá, tí n bá ti kà á, kí n sọ role àwọn fáwọn, kí n ṣàlàyé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan, a máa lọ sí location. Bó ṣe relegate mi sí Èmi dẹ̀ fẹ́ bá sí ẹ bá rán mi iṣẹ́ kí n máa tẹ̀lé yín, kémi lè máa ṣiṣẹ́ tíátà.
Manager nìyẹn. Áàtì.
Àwọn ní àwọn ti upgrade, ẹ má upgrade mi, èmi ò fẹ́ ru upgrading, ẹ jẹ́ ẹ máa tẹ̀lé yín kiri. Ọ̀ṣà ní méjì máa ṣe pọ̀. Mo ṣáà ń forí já gbogbo ẹ̀. Mo ṣe di manager nìyẹn, mo ṣáà ń manage gbogbo ẹ̀.
Ẹ gbọ́, fíìmù wo ni Agbede Méjì?
Ẹ̀ẹ́n tí mo ṣe ní 2016 tó jáde ní 2017.
Èwo lọ́kọ̀ Ìyábọ̀?
Àyè tí mo ṣe tí ayẹlẹ ṣe lásìkò gbogbo wàhálà Bàbá Ìjẹ̀ṣà nígbà tí.
Àti Holy Killer.
Ẹ Holy Killer, èmi kọ́ mo nìyẹn.
Ọ̀tàn Sulaiman ọ̀bádẹ́gbowó ń sìn yín o, mẹ́tẹ̀ẹ̀ta tó dákọ nìyẹn o.
Èmi kọ́ ni mo ní Holy Killer. Mo darí ẹ̀, mo darí ẹ̀.
Ọ̀dà ẹ tẹ owó kékeré fún, ẹ tẹ bíi 5,000 fún Sulaiman Ọmọọlá. Ọ̀ya, ẹ send account details yín kí wọ́n tẹ 5,000 fún ọ. Ọ̀gbà kẹta méjì lọ gbà nú ẹ̀, ṣùgbọ́n o try náà. Olúwatóbi Ayọ̀mídé, send your account details kíákíá kíákíá. Ẹ̀hẹ́n, mò ń gbádùn yín.
So bí àṣà ṣe báyìí ṣe apá abẹ́yẹ nìyẹn.
Nígbà tí Bàbá Sùwé níṣòro, mi lè gbàgbé láyé, ẹ lẹ́pẹ̀ mí láàárọ̀, ẹni Bùràkọ́lá, mo máa need help yín ni.
Daddy ni mo sọ.
Mo ní yes, irú help wo? Ẹni mi gan kọ́ o, pé but mo need ẹ̀ fún Bàbá Sùwé. Ẹ wá ṣàlàyé títí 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 títí. Ah, nínú ẹni tí ó yẹ kí Bàbá Sùwé gbàgbé láyé nìyí o, tọrẹ ẹ jà fún gan-an ẹ.
Ọ̀gá mi ni wọ́n.
Mo tún rí i pé ńgbà ara Bàbá Sùwé ò tí ì yá gan tán, ó wá location yẹn kan tá a wò lórí Facebook.
Léraléra, bẹ́ẹ̀ ni.
Ara rẹ̀ ò tí ì yá tán dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Bó o lẹ́sìn mí sí Bàbá Sùwé sí?
Ah, mi ò lè replace wọn.
Eh?
He is irreplaceable. Ìdí dẹ̀ ni wípé ọwọ́ tí wọ́n nà sí mi, kò ń ṣe kó bóyá wọ́n kọ́ mi iṣẹ́ nìkan, wọ́n fún mi láyè láti wọ industry nìkan, wọ́n fún mi láyè láti wọnú ilé wọn, wọ́n fún mi lówó, wọ́n fún mi lóúnjẹ. So bí bàbá, bí role bàbá lọ play, torí tí ò bá sí èjìkárú wọn ni aṣọ àti di nǹkan mi.
Bó o lẹ́sìn alájọṣe pẹ̀lú àwọn Ògògó àti Nǹkan Quadri?
Ẹ mọ̀ pé tọ́lọ̀
Ẹ padà lájọṣepọ̀ pẹ̀lú wọn.
Ẹ mọ̀ pé gbà yẹn mo sọ fún yín pé ọkàn mi lọ sọ́dọ̀ àwọn.